Bọ́dà Gani Adams, ẹ jẹ́ kó rí.
Ààrẹ Ọ̀nà Kakanfò yín ó ní wọ́n yà ká máa yé ìyẹn o. Tó bá yẹ pé àwọn ọmọ Sunday Igboho ni, íńtánẹ́ẹ̀tì àti gbiná, àjẹ 1, àjẹ 2, àjẹ 3, àjẹ 4 àti máa jáde. Ẹ gbọ́ burúkú ọ̀rọ̀ lẹ́nu ọmọ òfò yìí. Ẹ gbọ́ kí ni mo sọ, burúkú ìyá ńlá ìyá ọ̀rọ̀ lẹ́nu ọmọ yìí sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n bá lè yàkà máa yé Ààrẹ Ọ̀nà Kakanfò tí nǹkan kan ò ṣẹlẹ̀. Kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò àti emir? Mi ò lè sọ difference lórí wọn o, torí last one ni máa shock yín. Wọ́n yàkà máa yé Ààrẹ Ọ̀nà Kakanfò. Wo sọ̀rọ̀ jàre, kan gbé ẹ̀jà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Bọ́dà Gani Adams.
Bọ̀dá Gani Adams.
Ẹ jẹ́ kó rí yín, ẹ jẹ́ kó pé o. Tẹ́ bá sọ ìtàn gbogbo ìlú, ẹ má jẹ́ kí tìlọrin tọ́ sí i lẹ́nu. Ẹ kó rí yín, ẹ jẹ́ kó dàrú gidi.
Torí ẹ̀ dàrú.
Àbí nígbà tẹ́ ẹ sọ ìtàn, tẹ́ ẹ wá ń sọ ìtàn Ìlọrin kálẹ̀ yín, ẹ̀yin náà tí wọ́n fi jàrẹ ilẹ̀ Yorùbá, ṣé ẹ mọ̀ pé àmọ̀ pé núpé ni yín ni? Abẹ́rò pé àmọ̀ pé núpé ni yín, tápà gidi ni yín. Ṣèbẹ́ dábù lọ sóńdò lẹ́jọ́kòó pa sóńdò tó fi padà fi ń jẹ ààrẹ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ ayé di bàbàrà tálẹ̀ yín. Ẹ ta ni? Ẹ jẹ́ kó rí yín, ẹ jẹ́ kó pé ẹ̀yin kọ́ lè máa sọ̀tàn ọba ìlú títí wa. Ẹ lọ sọ ìtàn ọba ìlú yín, ẹ gbọ́. Ẹ gbogbo àwọn ìlú tẹ gbójúlé, òun ló ń kì í láyà, àbí Ọ̀sọ̀ọ̀sà, àbí Ìbẹ̀fún, àbí oríṣiríṣi Ìjẹ̀bú, òun ló ń kì í láyà. Gbogbo bẹ́ẹ̀ ṣe kẹ̀yìn wọn láyé, kẹ̀yìn àwọn kẹ̀yìn wọn síra wọn níbẹ̀ jùlẹ̀ kí gbogbo ẹ̀ lákúkú mọ̀.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ẹ ẹ̀yin wá jáde fẹ́ máa sọ̀tàn Ìlọrin. Èwo la mọ̀ nínú ọ̀rọ̀ ti yín lẹ́yìn ṣe bálabàla kiri? Ẹ̀wọ̀n tẹ́ ti kúrò yẹn, òun náà lẹ́ padà sí. Orí ìyá yà torí bàbá yín yóò tún dá yín padà sẹ́wọ̀n. Ẹ̀yin àgbò òṣì, àgbò òpònú, àgbà tí ò lọ́pọlọ. Tó bá ń jà, tó bá tẹ̀ wá sọ pé bìkan lè Yorùbá tó bá ń jà lọ́wọ́, sẹ́nu yín ló tọ́ sí. Ẹ̀yin àgbò òṣì, nígbà election náà, ẹ̀yin náà lè da gbogbo ẹ̀rọ. Ẹ̀yin àgbò orí burúkú, àgbò òfò tẹ́ wá pera yín lágbà. Ẹ èmi ò gbọ́ bí Tinubu ti ń jẹ tó ti ń di olórí wọn nílẹ̀ Yorùbá. Wọn wèrè tó pera wọn ní One Nation yẹn náà, eléri ibú ara wọn. Kírísítẹ́nì ló pọ̀ jù láàrin wọn, kò sí Yorùbá, kò sí Mùsùlùmí ńbẹ, kò sí bàbá wọn wèrè tó bá ń kó ilẹ̀kẹ̀ sọ́rùn. Ẹ wọ́n fẹ́ fi yẹn wọlé sáà mùsùlùmí lára. Ọlọ́run ò ní gbà fún yín. Tẹ bá sọ pé ẹ̀yà wèrè wèrè tí yín kò tó ti nǹkan kan, kò dẹ̀ tó tọ́lọ́run. Tẹ bá sọ pé agbára yín ó kà tẹ nìkan, kò ká tọ́lọ́run. Ẹ̀yin olòṣì àgbò òpònú tẹ pé ayé ní Gani wèrè, Gani Adams àbí kí ló ń pè yẹn. Ẹ̀yin náà wá sọ̀tàn, wọ́n wá sọ pé ẹ̀yin náà wá sọ̀tàn ìtàn Yorùbá, ìtàn Yorùbá. Ẹ̀yin náà wá pẹ̀lú ọ̀n tó sọ pé ibìkan ilẹ̀ Yorùbá, ṣé bí Núpé ni yín? Ẹ ṣáà ṣe Yorùbá, ṣé Yorùbá ni yín ni? Ẹ Abdulgani Adam, ẹ wá sọra yín di Gani Adams, ẹ wá sọ gbogbo, ẹ sọ gbogbo ẹ di wèrè. Ogún wèrè tó wà lọ yín, òun ló ń tì. Tó bá lógun, ò ní tọ́lọ́run mọ́ ti tiẹ̀. Tó bá lágbára, ò ní tọ́lọ́run mọ́ ti tiẹ̀. Tó bá lè pààyàn, o ò lè pa Ọlọ́run. So gbogbo òwò orí burúkú, òwò orí burúkú tẹ máa ń wù, tẹ máa ń kẹ̀yìn àwọn èèyàn síra wọn, ẹ tún ti fẹ́ gbedé ilẹ̀, ẹ ti fẹ́ gbedé ilẹ̀ lọ́rin, ẹ máa padà tẹ́ ni. Ẹ̀yin olòṣì játijàti, tẹ́dàgbò òsì, tẹ́ẹ̀dánú àgbò òfò. Gani Adamu, Gani Adamu àbí wèrè wo ló ń pè wọ́n? Wèrè ààrẹ ilẹ̀ Yorùbá, ààrẹ wèrè wo? Ọmọ ọmọ pa àmọ́ pé tápà ni ẹ, ó dà ipò fẹ́ ṣòfò, òfò tó kù lórí rẹ̀ ó fẹ́ ṣe olòṣì, ó bó ṣe lórí játijàti.
Ààrẹ Gani Adams.